Bóbìnrin ọ̀bà dánlé ọkọ méjì wò kò lè mèyí tó pé. Gbogbo aráyé, ẹ wojú lẹ̀kẹ́ wẹnu ọkọ. Ogun tó dé bọ́mọ aládé, ó ti jẹ́ ká mójúlówó ọmọ ọkọ. Àsìkò yìí gan làwọn ọba aládé ọmọ wípé ó yẹ kẹ́ ẹ ti Sunday lẹ́yìn. Ṣùgbọ́n kí n tó wọnú orin lọ, ìmọ̀ràn kékeré ni mo ní fún Sunday Igboho ṣà tó bá gbọ́. Bí mo bá fún ọ nímọ̀ràn tèmi, gbogbo ẹni inú bá ń bí kí wọ́n mọ́wọ́ wọ́nú ni. Bínú ṣe rí lèmi ṣe gbèrò láti gbà ọ́ nímọ̀ràn. Ìgbòho ṣà, bọ́ bá ṣe pọ̀ sí ń gbèrò láti gbèjọ ọmọ Yorùbá síwájú, ọ̀rọ̀ Yorùbá Nation tí ń bẹ nínú àjẹ́ńdà tí Ìgbòho ṣà gbé lọ́wọ́, kì bá dáa kó o gbé yẹn tì fàsìkò kan náà kọjọ́ fi tẹnu bọ́pọ̀. Ìgbà tó bá tásìkò àti su fúnra ẹnu fùrọ̀ ní ọ́là. Ó ní ntájá rí tájá fi ń gbó o. Àgùntàn tó dákẹ́ rọ́rọ́ tí ó sọ̀rọ̀, ó ní nítorí o. Bí mo bá pé náà ń jó lórí omi, eérú rẹ̀ lọ́ba ní lọ sódò lọ rèé kó wá. Àgbẹ̀dẹ mi ti ń lurin lójú kan, àmì ní, àmì ní, àmì ní, àmì ní mo rí tí mo fi ń pariwo. Bọ́wọ́ ẹni ọ̀bà tí ìtẹ̀kù dà, ẹnìkan kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ó ṣeé ṣe káǹfààní ọmọ sì fẹ́mi pẹ̀lú rẹ láti sọ̀rọ̀. Ìyẹn ló jẹ́ kí n má wo orin ewì ránṣẹ́. Bórin tí mo kọ bọ́ bá fẹ́ lọ dìjà, èmi ni o kọ̀ mọ́kọ̀mọ̀ràn mi tí mo fi ránṣẹ́ sí ọ. Ẹni yìí náà làbùkù ń wá ká, sọ́ra ṣe nítorí ọ̀tá àkọ́kọ́. Sunday Igboho ṣà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ á ti jẹ́ kọ́ mẹ́ni èèyàn finú hàn tó jólódodo àtòótọ́. Gbogbo ẹni tí ìlú máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ ló ti rójú wọn. Gbogbo ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́ pátá ló ti dá wọn mọ̀ nínú ìrìn àjò. Nínú gbogbo ẹni tó ṣe tánàdí rẹ níjọ̀hún àná, ọba aládé ń bẹ nínú wọn, ìjòyè ń bẹ nínú wọn, àwọn alágbára kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá wọ́n ń bẹ nínú wọn, àwọn ọ̀rẹ́ tẹ́ẹ̀jọ jẹ lérewé, tẹ́ẹ̀jọ mu lérewé náà ń bẹ nínú wọn. Bí kú ilé ọ̀bá pani, kò sí tòde tó fẹ́ pani. Ọmọ Yorùbá, ó dijọ́ tá a bá sinmi dúkùú ohun ọ̀tẹ̀ kíran ọmọ Yorùbá ó tó gòkè. Ikú tó pa ó lẹ̀ níjọ́sí, ebọ́ ọmọ Yorùbá ni. MKO Moshood tó kú sínú túbú ńkọ́? Ebọ́ ọmọ Yorùbá lọ́fọ́kọ́ Kúdírátì lè sán ní lọ́wọ́. Ọ̀tẹ̀ tákítọ́lá ohun Awólọ́wọ̀ ṣe nígbà yẹn nù ún tó dáa pọn. Arẹ́gbẹ́ṣọlá ohun Tinubu náà ń ṣe tiwọn náà lọ́wọ́lọ́wọ́. Ọmọ Yorùbá, kí ló ṣe táwọn kì í gbẹ̀yìn nídìí ọ̀tẹ̀? Ìgbòho ṣà, tó bá ti ń sùn kọ́ máa ṣèrántí o. Àwọn dúkìá tó ní lọ́wọ́ ìjọba, àwọn kan ń bẹ tí wọn ò ní fẹ́ kọ́ ráwọn dúkìá ọ̀hún gbà wálé mọ́. Dàbí mo ṣe dà, bí wọ́n bá ń fún ọ láwọn mọ̀ràn aburú, ṣọ́ra fúnrú wọn. Àwọn ni wọ́n á so oògùn àfẹ́ẹ̀rí fẹ́ tugbó, wọ́n á tún ṣe tàrìnà kò fẹ́ kùn. Ìgbòho ṣà, báyé bá ń fún ọ ní mọ̀rànkà, mọ̀ rántí jagunjagun. Ìmọ̀rànkà lọ́pàá ogún dìjì, ogun àjàwẹ̀yìn ní gbógun mi bá lọ. Kó o tó bínú, kọ́kọ́ mọ́ gbọ́ tìjà, nítorí pé ròyìn ogun kì í tán. Bágẹmọ ṣe lágbára tó, ikú ogun náà lọ́padà kẹ́yìn alágẹmọ. Sunday Igboho ṣà, ìwọ ò ní gbógun lọ, o sì ní lulẹ̀ lójú ìjà. Tó bá jẹ́ togun Fúlàní ni, àjọjà gbogbo wa ni. Àwọn ọba aládé tó bá ń bínú sí ọ tẹ́lẹ̀ nínú ìrìn àjò ọ̀hún lọ́jọ́ sí. Àsìkò yìí ó yẹ kí wọ́n ti mọ̀ pé tapá ti tán, ti gbogbo ara làwọn fi darapọ̀ láti kọjú ìjà sáwọn tí ń darán jẹko. Torí iye ẹ̀mí tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá kò lóǹkà. Bójú wọn bá dí tẹ́lẹ̀, ojú wọn ti là. Tó bá wá ṣe tọ̀tẹ̀ lọ́ fi ń bínú orí nígbà yẹn, àyè ọ̀tẹ̀ ò gbọ́dọ̀ sí mọ́. Gbogbo wọn ni wọ́n ti rí bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ wa lórí oko. Àwọn èèyàn tí wọ́n ń jí gbé láàrin ìlú ń kọ́, bí eré bí eré ó ti ń kàn wọ́n gbọ̀ngbọ̀n. Ogun Fúlàní ti yí wa ká ti lé toko. Ọ̀pọ̀ alágbára la ní nílẹ̀ Yorùbá tí wọn ò sùjọ́rọ̀ ọlẹ̀ yìí mọ́. Ààyè ti wá gbẹ̀kùlù ọ̀dọ̀ àwọn Fúlàní ń wọ́n ti wá ń gbalé gboko lọ́wọ́ wa. Gbogbo ẹni a rò pé wọ́n jà fúnra Yorùbá níṣe ni wọ́n mọ́wọ́ lẹ́rán bí olúndù tí wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin ọba aládé, ẹ̀yin ìjòyè, gbogbo ẹ̀yin baálẹ̀ gbogbo gbèríko, àsìkò ti tó, ẹ jẹ́ kí ṣọ̀kan ọmọ Yorùbá ó dúró. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ọ̀gbẹ́rù dórí. Ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Olójúdó tìlú Ọ̀ṣun, Ọwá Ọbọ̀kún, ọba Olúgbọ́n, ọba Jérò, Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ ńkọ́, Ọ̀ràngún ti Léèlá. Mo fẹ́ kẹ́ ẹ rántí o pé bọ́ká bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí mọ̀nàmọ́ná yanu dẹ̀dẹ̀ tí ń bá wọn lọ, tí sèbé ohun àgbẹ̀jọ làwọn rúru bọ̀ lẹ́yìn. Ọyẹ́ wí fún mi, Ta lẹni àyálẹ́kọ̀ kó dúró gbégi sọ́pọ̀ ejò nígbó? Ta ló lè rí onírúurú ẹlẹgbẹ́ ejò kọ́ mọ́nà pápá bora? Ẹ parapọ̀, ẹ parapọ̀, ẹ dúró lórí ìṣọ̀kan. Gbogbo ẹ̀yin aládé wa, ẹ jọ wọlé àpérò. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Ìkòyí ọmọ ẹrù ọfà yẹn bí ńlọ́lú ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgùn ọmọ tilé tó kó a sì wọlé. Èmi tí mo délé arábà ń bí ọkọ ya, mo dìjì mọ́jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso. Mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ́ jígbó mẹ́kùn.